Bilmunasaba ọ̀rọ̀ mo rò pé bóyá ń tá ṣe ni pé ìbéèrè láìpẹ́ yìí máa ń tó ṣẹlẹ̀, pọ̀lọpọ̀ béèrè irú béèrè báyìí. Jaiz Bank àtàwọn báǹkì míì, lòmíì wá mi wá táǹkẹ́, lòmíì fẹ́ lè wá lóru gan kankan. Àmọ́ èyí tẹ́mi kọ́kọ́ máa wí fún wọn ni pé ẹ wá, kí lẹ̀ ń dààmú ara yín sí nísìn? Jaiz Bank láwọn àfa tí wọ́n mójútó. Èmi ò sí nínú àfa Jaiz o, ẹlòmíì rò pé àfa Jaiz Bank lèmi. Àmọ́ mo mọ àwọn àfa wọn tí wọ́n mójútó, àwọn àfa tó kájú ẹ̀. Àwọn tí ń dààmú yín yìí sáàfà làwọn, bí wọ́n bá fa ṣé wọ́n mọ rúmọ̀ yìí? Àwọn ni wọn ò mọ òótọ́. Kí lẹ̀ ń dààmú ara yín sí? Mo ní ẹ bẹ̀rù Ọlọ́run. Bọ́ bá lọ hospital nísìnyí tó lọ rí consultant, ẹ́ olérí ń dọ́ àbínú ń rọ àbí kíní kan ṣe ọ́, wọ́n á ní ìdí ń ṣe yìí ó nídìí àwọn tó kọ́ṣẹ́ specialist consultant. Ó wá rí wọn, ó wá kó oògùn fún ọ, ó wá ń lọlé, ó wá pàdé ẹnìkan ṣọ́ọ̀pù rẹ̀, bóyá ń kan kápẹ́, ń kan pákó ni àbí ń saluminium àbí ń ṣe kíní kan ni. Ó wá ní oògùn wo lọ́kọ fún ọ? Kò dáa. Mo ní sọ dá lóhùn, Ọlọ́run ní dá lóhùn o. Mo ní èsì tẹ̀yìn àwọn àfáà jẹ. Èsì tẹ̀yìn àwọn àfáà jẹ. Àwọn àlùfáà tí ń bẹ ní Jaiz Bank, kọ́dà lágbàáyé wọn èsì àfáà kéke. Yes. Ẹni ó jẹ́ chairman Sharia board wọn ní Jaiz Bank in the whole world, ẹ lè kà yẹn mẹ́tẹ̀ẹ́ tó kà nípa ọ̀rọ̀ báńkì Ìsìlámù, kọ́dà kìí sọ ọmọ Nàìjíríà. Owó ni wọ́n ń ná wọn tó gbé wá. Ẹ rò pé eré wọn ń ṣe ni. Inú àwọn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá ní bóyá ó ṣe kí olórí àfáà Alùsùnà Kánò, Sheikh Abdul Wahab, senior mi ní lọ́dún 2 Mẹ́dínà, ń bẹ́ẹ̀ nú àfáà Jaiz. Ẹ bá gbọ́ tán bá ní ìmáàmù Alùsùnà ní Kánò. Junior mi Abubakar Alhaj, nínú àwọn àlùfáà Maiduguri ni tó jiná. PhD nínú ṣẹ̀ríà ló gbà wálé láti Madina, ń bẹ́ẹ̀ nú àwọn àfáà Jaiz. A pé màláìkà ni wọ́n, pé wọ́n pé. Àmọ́ ibi táwọn yìí bá ti sọ̀rọ̀, ẹni tí ó pé wọ́n wíwìkúwìí, ó gbọ́dọ̀ mọ̀ tóun náà ní lọ́wọ́. Èsì tẹ́ ń dààmú ara yín, tẹ́ ń yan àwọn àfáà jẹ. Ẹni yìí mo gbé ọgbẹ́ òkú lọ́fíìsì mi, ó dààmú. Kí ló ń dààmú ara ẹ̀ sí nísìnyí? Bọ́ bá lọ hospital tí consultant bá kọ oògùn fún ọ, tó wá ń lọ pàdé ẹnìkan wá gbé lọ́kọ́ fún ọ, kò dá, ọ dá lóhùn, Ọlọ́run ò ní dá lóhùn, ò ní dá lóhùn. Mọ́délé náà lóhùn. But mo rò pé ó yẹ kí kémi náà ó ṣe nǹkan kan. Inshallah, bóyá wá ìjọ kan, Kamal ló lè rán mi létí, bóyá tọ́lọ́mbà kádàrá bẹ́ẹ̀, bóyá muhadara dárúsọ oṣooṣù, bóyá ká mú kan bẹ́ẹ̀ ní oṣù kan jọ kan. Ọ̀gbẹ́ni ọba nírò àwọn ìbéèrè báyìí tí ò yé, àti cooperative ní, àti Islamic bank ní, bank ní, àti Islamic insurance ní, ká fún wọn láàyè wọn wá béèrè. Tí ó bá yéèyàn, kí wọ́n wá béèrè. Medical doctor kan ti pè mí lónìí, mo fi ní béèrè ń pọ̀ lónìí. CBN release kinní kan níjẹta. For the first time ní Nàìjíríà, ìgbọ́rù yìí ń tẹ́lẹ̀. Ara pé wọ́n mójútó ṣẹ̀ríà náà ni. CBN release guideline pé disposal of non-permissible income. Gbogbo ìwé ìròyìn ló gbé, ẹni ohun medical doctor ní ìwé ìròyìn lòun ti rí mo ní ọ̀hún. Ìwọ kí wọ́n ń bá wí, àwọn báńkì Islam wọ́n ń bá wí, níbi wọ́n mójútó wọn dé ni pé bówó haramu bá ṣèṣì rápálá dọ́dọ̀ yín, tẹ́ bá ná, ẹ rúgi oyin, ẹ gbọ́dọ̀ dispose yẹ non-permissible income. Kí ló tún kù tá a fẹ́ wọn ó ṣe? Kọ́dà bówó haramu, wọn ò jókòó pa wọn máa jẹ haramu. Àmọ́ owó haramu níbi ọ̀nà báńkì lè rápálá. Ẹ jẹ́ n fún yín lápèjúwe kan bó ló ṣe lè rápálá. Pọ̀lọpọ̀ àwọn tí ń condemn Jaiz nǹkan kan yìí, tẹ́ bá gbọ́n tẹ́lómi ń dánwò bówó Jaiz bá dọ́wọ́ rẹ̀, wọ́n lé wọn kí ni wọ́n tó sanwó. Yes. Àwọn manager ti Ìlọrin yìí ti complain fún mi láì mọye ìgbà pé wà àwọn brothers. Ẹnìkan kọ cheque pé guarantee, ó fẹ́ gbowó, Ọ̀rajà lọ́dọ̀ Jaiz, wọ́n ní ọlọ́ mú guarantor wá. Guarantor rẹ̀ náà sì já cheque pé yes, òun guarantee rẹ̀. Wọ́n ní táwọn ó rí ni pé ńjọ́ kejì yóò sì lọ kọ lẹ́tà sí báńkì tó ní cheque òun pé wọ́n ti gé cheque òun gbé o. Ẹni cheque tó bá wá ẹ mọ́ ọ̀nà rẹ̀ o. Ní àwọn brọ́dà náà nù. Ṣé n ti súnà kọ yín nu? Torí bẹ́ẹ̀ bá rí táwọn báńkì yìí bá gbé gbèsè kan, ẹ̀yin lẹ́ ń fà á. Àwọn náà gbọ́dọ̀ gbá yín mú. Àmọ́ wọn ò gbọ́dọ̀ gbá yín mú lọ́nà tí òfin ní bá mu. Kọ́dà Central Bank ò ní allow wọn. Àrò ọ̀nà tí wọ́n fi gbá yín mú ni pé wọ́n gbé yín lọ ilé ẹjọ́ pé ó wá ń bẹ lọ́rùn ẹ̀. Ẹ bá mú kó san, bọ́ bá ní tí ó tẹ̀ ta, kò bá kò tako ṣẹ̀ríà. Ẹ̀bí wọn ẹ kọ cheque, mùsùlùmí kọ cheque fún báńkì, ìgbé má worry, bọ́ bá sanwó mọ́, bí ó bá rówó san, èmi ó san, ìtumọ̀ cheque nu. Wọ́n ní jọ́ kejì wọ́n sì ti lọ kọ, bọ́ bá gbé cheque First Bank wọ́n mú àbí kíní kan, wọ́n sì kọ lẹ́tà sáwọn tó ń gbé, wọ́n ti dín cheque àwọn gbé o, tí wọ́n bá mú ẹni cheque wá, ẹ má honour rẹ o. Ṣé Ìsìláàmù súnà náà nu? Torí ẹ má jà túṣu désàlẹ̀ kòkò. Ojú àwọn báńkì yìí náà ń rí. Àhà, ní tí mo sọ débẹ̀ ni pé ẹlòmíì lè gbé tọ́ba gbé kíni àràmù rápálá dọ́dọ̀ wọn dé. Ẹ̀yin náà lẹ́ ń fà á. Bí wọ́n bá wá gbérú ẹni yìí lọ kóòtù, kóòtù Nàìjíríà títí di bá a ti ń sọ̀rọ̀ yìí, a ní kóòtù ṣẹ̀ríà tí gbẹ́jọ́ báńkì. Ṣẹ̀ríà kóòtù ò lè gbẹ́jọ́ báńkì Nàìjíríà. Àbí wọ́n lọ high court. Nígbà wọn bá wá wọ́ yín lọ bẹ̀, gbé ẹsẹ̀ yá wá ẹgbẹ́ àwọn kan náà lọ sá lówó táwọn kó kalẹ̀ yìí, tí wọ́n bá gbé 1 million lọ, tí wọ́n gbé 10 million lọ, ńgbò làwọn ò ní tilẹ̀kùn. Wọ́n wàá dájọ́ pé a ó jẹ̀bi lóòótọ́, lọ fún wọn ní 5 million wọn, àbí ẹ lọ ta nǹkan rẹ̀. Bọ̀ gbogbo kóòtù kẹ́mọ tí wọ́n máa ń ṣe, ẹjọ́ lè pé ọdún 2, ó lè pọ́ ọdún 5, àbí? Àwọn wà ní ọdún 5 ló ti jẹ owó yìí, òní ìlà tó dájọ́, ọ wá san interest ọdún 5 tó ti yẹ kí ọmọ ẹjọ́ tí kóòtù ó dànù nígbà tí èsè kóòtù ṣẹ̀ríà. CBN ni wọ́n ń sọ fún báńkì Ìsìláàmù, Jaiz, Tájù, nǹkan kan pé kọ́dà arú owó báyìí ẹ gbọ́dọ̀ ná. Kọ́dà bí kóòtù bá dájọ́ fún yín pé kẹ́ ẹ gba interest, ẹ̀yin o, ẹ gbọ́dọ̀ ṣe kíni? Ẹ gbọ́dọ̀ ná. Nkí ló tún kù lágbọ́n ó ṣe? But insha Allah ta'ala rán mi létí, a wà Ọlọ́run ọ̀sáyè. Gbogbo tó ń kálukú bá nídìí tó fẹ́ béèrè, ìtawà náà bá máa ṣàlàyé ẹ̀, ó ti yé. Àmọ́ kí èèyàn bẹ̀rù Ọlọ́run pẹ̀lú tí ọba máa wí, ó bẹ̀rù Ọlọ́run o. Wa salli Allahumma wa sallim wa barik ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.